Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa fi òfin jẹ àwọn ènìyàn kan. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí ni wọ́n ní ìpalára jù lórí ọ̀rọ̀ gbígbógun tì wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò fún ẹni tí wọ́n fà kalẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ owó ná ti ìpínlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n da ilé wọn wó ní ìlú Èkó ni wọ́n ti ní kí wọ́n máa lọ sí ìlú Ẹ̀pẹ́ láti lọ fi ìdí kalẹ̀ síbẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi òfin de àwọn ọlọ́kadà àti àwọn tí wọ́n ń ti irin ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ondo. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì ní orílẹ̀-èdè Turkey ni wọ́n ti mú gẹ́gẹ́ bí àwọn tó ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ yìí. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àtúnṣe sí ìlànà ètò ìdìbò ti ọdún 2026 láti fi ìwà ọ̀daràn kan ẹnikẹ́ni tó bá ní ìwé ẹgbẹ́ òṣèlú méjì. Nínú ìgbésẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ gbé yìí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tó bá jẹ̀bi ẹ̀sùn yìí wípé ó ń ṣekúṣẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọn yóò ní kí ó lọ san owó ìtanràn mílíọ̀nù 10. Bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ níbi ètò ìpàdé wọn ní òní wípé ẹni tí ó bá tún jẹ̀bi ẹ̀sùn yìí, ó lẹ́tọ̀ọ́ sí ẹ̀wọ̀n ọdún 2 gẹ́gẹ́ bí ó ṣe jẹ̀bi ẹ̀sùn náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, òun ló ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ní ìpalára jù tí a bá ń sọ̀rọ̀ nípa ìjà tó ń wáyé láàrin ọmọ ológun àti àwọn agbésùmọ̀mí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn tí ó bá àwọn ènìyàn tí wọ́n jẹ́ olórí ẹ̀ṣọ́ ààbò ṣe ìpàdé ní ìlú Àbújá. Níbẹ̀ ni Musa ti fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé iléeṣẹ́ ọmọ ológun sì fi ara jìn fún dídá àlàáfíà padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé ìpàdé náà ló dá lórí bí wọ́n ṣe fẹ́ ṣe àgbéyẹ̀wò ìlànà tuntun láti lè máa kojú àwọn ikọ̀ agbésùmọ̀mí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìpàdé náà ní kò pẹ́ rárá, tí ó sì dá lórí àwọn nǹkan tí ó ṣe pàtàkì sí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé níbi tí wọ́n ti jọ ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn ẹni wọ̀nyí, àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n ní ìpalára jù, àti wípé àwọn ti mú àwọn olórí wọn balẹ̀ lọ́lọ́kan òjọ̀kan láti rí wípé àwọn rẹ́ ẹ̀yìn wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán ní ẹni tí ń ṣe Musa wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n tẹ̀síwájú àti máa ṣe àtìlẹ́yìn fún àwọn, tí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin fún ìtẹ̀síwájú àtìlẹ́yìn lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń kojú wa lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àgbéyẹ̀wò ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Táíwò Oyèdélé fún ipò alákòóso ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti fà á kalẹ̀. Wọ́n ní àgbéyẹ̀wò yìí òun ni ó wáyé lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu kọ àròkọ lẹ́tà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ni yóò máa rọ́pò ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Doris Uzoka.
Ní ipò náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n tún yan ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Magnus Abe gẹ́gẹ́ bí alága ọ̀rọ̀ àmójútó ọ̀rọ̀ epo kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ ní gbogbo pé gbogbo eléyìí ló wáyé nínú àtẹ̀jáde èyí tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin rí gbà láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ọ̀rọ̀ yìí ní kíákíá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n da ilé wọn wó lulẹ̀ ní Makoko ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn, ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó ti dábàá wípé kí wọ́n kó gbogbo wọn lọ sí agbègbè kan tí wọ́n pè ní Àgbọ́wá ní ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ náà, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Adams, ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú nígbà tí ó sọ ọ́ di mímọ̀ wípé àwọn ti rí ohun tí ó ṣẹlẹ̀ sí àwọn aráabí yìí ni àwọn ṣe mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn, tí àwọn sì fẹ́ jẹ́ kí wọ́n wà níbi tí àlàáfíà ti wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé wọn yóò tún rọ ìjọba ìpínlẹ̀ Èkó láti bá ọba aládé ti ìlú Ọlọ́tọ̀ sọ̀rọ̀ lórí àgbékalẹ̀ ilé àwọn aráabí yìí àti àwọn àkànṣe iṣẹ́ kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn yìí. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti fi òfin de àwọn ọlọ́kadà àti àwọn ènìyàn tí ń ti ọmọlanke láti máa fi ṣarin nítorí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, níbi tó ti ń ṣe àfihàn àwọn afurasí 70 lórí ìwà oríṣiríṣi. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Adélẹ́yẹ ni ó ti sọ di mímọ̀ pé àṣẹ náà wá láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ náà láti rí ojú tó gbogbo àwọn tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn, ìdígunjalè àti àwọn ìwà ọ̀daràn mìíràn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹni tí àwọn ń ṣe àfihàn ni wọ́n lọ́wọ́ sí ìwà ẹ̀sùn lóríṣiríṣi, èyí tá a ti rí ìjínigbé, dídẹranjẹ̀ níta gbangba àti àwọn èèyàn kan tí wọ́n lọ́wọ́ sí ìwà ọ̀daràn. Wọn ní òfin tí wọ́n fi de àwọn ọlọ́kadà yìí ni yóò máa fìdí múlẹ̀ bẹ̀rẹ̀ láti aago 7 alẹ́ sí aago 6 òwúrọ̀. Ikọ̀ Àmọ̀tẹ́kùn wá kéde gbogbo eléyìí fún gbogbo àwọn ará ìlú láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n, kí wọ́n sì fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò láti lè rí pé àlàáfíà àti ètò ààbò rídìí múlẹ̀ ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì, Victor Osimhen àti Paul Onuachu, ni wọ́n ti fi orúkọ wọn pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa láàrin ọ̀sẹ̀ yìí níbi ìdíje líìgì tí orílẹ̀-èdè Turkey. Àwọn méjèèjì ni wọ́n kópa ribiribi fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas pẹ̀lú àmì ayò 1-0, níbi tí Victor Osimhen ti gbá góòlù náà wọlé. Bákan náà, ẹni tí ń ṣe Paul Onuachu ló gbá góòlù méjì wọlé níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Trabzonspor ti na ikọ̀ agbábọ́ọ̀lù kan pẹ̀lú àmì ayò 3-1. Agbábọ́ọ̀lù Victor Osimhen ló ti wá gbá góòlù 20 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí a wà yìí. Bákan náà, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mìíràn, Ibrahim Ọláwọ̀nyí, náà ni wọ́n fi orúkọ rẹ̀ sínú ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ yìí. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.